Láolú, ṣé nǹkan tó fẹ́ ṣe fún wa lélẹ̀?
Kí ni big deal?
Tó bá jẹ́ lógún tó yẹn, why tí wọ́n ṣe gbé?
Mummy.
Hey, hey, Fẹlá, stay out of this. This is between me and my husband. Hmm?
In fact, ẹ bọ́ta, ẹ méjèèjì. Ẹ bọ́ta.
Ọmọ mi ni Fẹlá.
Ọmọ wa ní Fẹlá.
Láyé láyé ẹ bá tó ẹ bá sọ bẹ́ẹ̀. Tó ti Fẹlá bá jẹ́ ọmọ ẹni, ọ̀rẹ́ lè fẹ́ kó pàjẹ́.
Kí ló ń sọ, kí ló ń sọ sí? Ẹ ọmọ mi ní Fẹlá, mo dẹ̀ fẹ́ kó ètùtù ló máa gbé.
No.
Kì í ṣe pé mo fẹ́ fi rúbọ jẹ.
Kì í ṣe ọmọ ẹ. Look at you. Ṣé ètùtù ló pè ní ordinary ètùtù ni? Tẹ́lẹ̀ o, wo ṣó ti bá kú ní èmi, òkú mi gan ní gbà kí Fẹlá kó gbé ẹ̀ bọ̀.
Tó bá lọ ṣe mistake láti kó wá gbé kinní ẹ lẹ́yìn ẹ o. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ṣé kò tẹ́ ń plan fún mi?
Oh yes.
Èmi ò wá ní kókó kankan bí kò ṣe yíyẹ.